ALF Yorùbá TV.
Àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ń gbìyànjú láti lè jẹ́ kí ètò ààbò tó péye kó wà lórí ẹ̀mí àti dúkìá àwọn olùgbé orílẹ̀-èdè Nàìjíríà. Àyànfẹ́ ń padà bọ̀ láti wá ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a fi wọlé òun. Ṣáájú àsìkò náà, ẹja máa wọ àwọn kókó tí ń bẹ nínú ìròyìn fún ti àkókò yìí. A máa ṣe ní àlàáfíbọ̀ bíi okùn ṣòkòtò. Ìròyìn ìṣẹ́gun kan lélẹ́yìí, ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti tẹ olórí ikọ̀ IPOB tó ti kéde rẹ̀ lẹ́ni táwọn wá látọjọ́ tó ti pẹ́ àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ mẹ́ta míì, ètò nǹkan gbogbo wọn jẹ́ mẹ́rin ní ìpínlẹ̀ Benue. Àdúpẹ́, ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tún ti ṣe bẹ́ẹ̀ dènà ìkọlù ikọ̀ àwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram àti ISWAP tó fẹ́ ṣe sáwọn ènìyàn ní ìpínlẹ̀ Borno. Àlàáfíbọ̀ bí okùn ṣòkòtò náà ni mo pè é. Ìpínlẹ̀ Kaduna ó ní mo lọ báyìí, kò dín ní ènìyàn 7 tá ti ṣe bẹ́ẹ̀ jí gbé wọnú igbó lọ ní ìpínlẹ̀ ọ̀hún. Ó di ìpínlẹ̀ Taraba o, àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà yabo àwọn ajínigbé nínú igbó tó fi ṣe bùbá wọn. Wọ́n gba ènìyàn kan tán jí gbé sílẹ̀ lákàtà wọn, ọwọ́ sì tún tẹ oníṣẹ́ láabi míì. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Zamfara, wọ́n dóòlà ẹ̀mí àwọn tán ṣe bẹ́ẹ̀ jí gbé, wọ́n sì ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ ọ̀hún. Aláwọn ajínigbé ò ní rọ́wọ́ mú, bẹ́ẹ̀ ni wọn ò ní rọ́wọ́ yọmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí. Níṣẹ́ ni àwọn ọlọ́pàá gbé náà ìjà wojú àwọn ajínigbé lásìkò tó fẹ́ já àwọn ènìyàn gbé ní òpópónà ìpínlẹ̀ Enugu. Nípa ti fọ́nrán tó ń jà rìnrìn lórí ìkànnì ALF Yorùbá nípa ilé ogbó tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun, àlàyé ọ̀rọ̀ ń bọ̀ lórí rẹ̀ láìpẹ́. Ǹjẹ́ akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti mú ròyìn wá lájà òbalẹ̀ bí ẹ̀ka ṣe lọ náà là ń bá dọ́gba ní gbogbo ìgbà. Mímọ́ ṣe tàwa náà kọ́ ò Èdùmàrè ní kákíkákì, ká sì fi ìdúpẹ́ wa hàn sẹ́yìn tẹ́jú olólùfẹ́ wa tẹ̀ ń ṣe agbátẹrù fún wa lórí ìkànnì yìí. Àmọ́ lórí àyànfẹ́ Elédùmarè lórúkọ oníròyìn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti mọ̀ kókó oníròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ẹja ṣe bẹ́ẹ̀ gbé yẹ̀wò. Mọ́lára àfibọ̀ láṣẹ tọ̀tẹ̀ yìí bí okùn ṣòkòtò. Ìròyìn ìṣẹ́gun kan lélẹ́yìí pẹ̀lú bí ọwọ́ ṣe ba olórí ikọ̀ IPOB tí wọ́n ti ń wá láti ọjọ́ tó ti pẹ́ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀ mẹ́ta, ètò nǹkan gbogbo wọn jẹ́ mẹ́rin ní ìpínlẹ̀ Benue. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation White Stroke ni wọ́n ti fi páńpẹ́ òfin gbé arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Madu Abuji Nwankwo, ètò ọ̀pọ̀lọpọ̀ tó túmọ̀ sí Emergency, ní agbègbè tó pè ní Ìbálàkù tí ń ṣe ìpínlẹ̀ Benue, lẹ́ni tí wọ́n ṣe ní àlẹ́ wípé ó ti jẹ́ ọ̀daràn paraku ètò tí ń wá láti ọjọ́ tó ti pẹ́ látàrí ẹ̀sùn tó fi kàn án wípé ń domi àlàáfíà agbègbè ìpínlẹ̀ Benue láàmú láti ọdún tó ti pẹ́ sẹ́yìn. Kì í sóun nìkan náà fi páńpẹ́ òfin gbé o, níṣẹ́ ni ọwọ́ tún ba ìyàwó rẹ̀ àtàwọn àbúrò rẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lásìkò tí wọ́n ní wọ́n lọ rè kó ohun ìjà olóró tó fẹ́ lọ fi ránṣẹ́ sáwọn akẹgbẹ́ wọn tí wọ́n jọ ń da omi àlàáfíà ìpínlẹ̀ Benue tó jọ ń dà láàmú. Ó ní ọwọ́ bá pẹ̀lú owó tabua ètí wọ́n bá lákàtà wọn ní ìrètí wọn ní ó ṣeé ṣe kọjá àwọn owó tán gbà níbi tí wọ́n ṣe bẹ́ẹ̀ kó ohun ìjà olóró lọ. Ó ní wọ́n bá ní àkàtà wọn yìí báyìí tọwọ́ ti ba arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Nwankwo tọ́pọ̀ mọ̀ sí Emergency yìí. Níṣe ni ikọ̀ ọmọ ogun lèyí ní inú àwọn dùn lórí ìṣẹ́gun eléyìí, bẹ́ẹ̀ làwọn ò sì ní tún káwọ́ gbéra láti tẹ̀síwájú nínú káwọn ọmọ wá àwọn afurasí ọ̀daràn tán domi àlàáfíà agbègbè ìpínlẹ̀ Benue láàmú. Àmọ̀dúpẹ́, ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà mà tún ṣe bẹ́ẹ̀ dènà ìkọlù àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí Boko Haram lórí àwọn aráàlú ní ìpínlẹ̀ Borno. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti Operation Hadin Kai ní agbègbè tó pè ní Kukawa ní ìpínlẹ̀ Borno, ó ní wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ọ̀gọ̀rọ̀ àwọn olùgbé inú ìlú náà lásìkò tí ikọ̀ àwọn oníṣẹ́ láabi ISWAP àti Boko Haram tí wọ́n fẹ́ lọ ṣe ìkọlù sáwọn ènìyàn. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé ní sẹ́nà sọdún mọ̀ wípé níṣe ni ikọ̀ àwọn agbésùmọ̀mí náà ni wọ́n fi àwọn aráàlú tó fi wọ́n bojú láti má jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí wọn àbí káwọn ọmọ ogun lẹ̀ yìí ká yìnbọn lù wọ́n. Ṣùgbọ́n ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí wọ́n ṣe bẹ́ẹ̀ wùwà ọmọ akin tó sì fi ọgbọ́n anútẹ́jọ́ ńlò tí wọ́n fi ṣẹ́gun àwọn ènìyàn náà. Wọ́n dojú ìjà kọ wọn níbi tí wọ́n ti sọdún mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ́ láabi ọ̀hún náà fi ara gba ọta tó sì sá wọ inú igbó lọ tèfètèfè. Bẹ́ẹ̀ náà tó ṣe ní àlàyé pé ọkọ̀ ogun tí wọ́n ṣe bẹ́ẹ̀ fi yin àdó olóró ó ní ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí náà bàjẹ́ tó sì tún ṣekú pa ọ̀kan lára àwọn ènìyàn tó jẹ́ agbésùmọ̀mí náà tó de àdó olóró mọ́ra láti ṣe ìkọlù sáwọn ènìyàn tí ó ṣe bẹ́ẹ̀ pẹ̀kúrú jẹ lọ́wọ́ ẹbọra àtàwọn míì tí wọ́n jọ ṣe ikú pa. Nínú ìròyìn tó tún fi ara pé eléyìí, òun náà ní bí àwọn ikọ̀ oníṣẹ́ láabi ISWAP ọ̀hún 11 lára wọn.
Ibi tá a ti rí obìnrin mẹ́rin àtàwọn ọmọdé méje tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ juwọ́jú sí ara wọn sílẹ̀ wípé àwọn ò jà mọ́, bẹ́ẹ̀ làwọn ò ṣe àtìlẹ́yìn fáwọn agbésùmọ̀mí tó jẹ́ ISWAP ní agbègbè Mayanti àti Tango ní ìjọba ìbílẹ̀ Bàmá tí ń ṣe ìpínlẹ̀ Borno. Níṣẹ́ ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ bá àdó olóró àwọn oníṣẹ́ láabi èyí tí wọ́n bò mọ́lẹ̀ ní agbègbè tó pè ní Monguno tí wọ́n bò mọ́lẹ̀ tí wọ́n bà á jẹ́, tọ́wọ́ sì bá márùn-ún lára àwọn oníṣẹ́ láabi ikọ̀ ISWAP tó jẹ́ ẹ̀yà ikọ̀ Boko Haram ní ìpínlẹ̀ Borno, nílò tó ń ṣe àṣeyọrí tó ń ṣe àfihàn àṣeyọrí ikọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí. Mo ti sọ pé àlàáfíà láàmú ṣe bí okùn ṣòkòtò báyìí. Ìpínlẹ̀ Kaduna òun náà ni mò ń lọ o. Kò dín ní ènìyàn méje tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí gbé wọgbó lọ báyìí ní ìpínlẹ̀ ọ̀hún. Agbègbè tó pè ní Bukar ní ìjọba ìbílẹ̀ Chikun tí ń ṣe ìpínlẹ̀ Kaduna òní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé lánàá tí ń ṣe ọjọ́ 29 oṣù tá a wà nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bá ṣe sọ dímọ̀ wípé níṣe ni àwọn oníṣẹ́ láabi agbébọn náà wọ inú ìlú wa, tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle, tó sì jí ènìyàn tí kò dín ní méje tó jí wọn gbé. Lásìkò tó ń ṣe ìkọlù yìí, wọn kò rí ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò látàrí wípé àwọn oníṣẹ́ láabi agbébọn náà wọ́n dira ogun kọjá sísọ, èyí tí kò fi àyè sílẹ̀ fún ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí láti lè jẹ́ kí wọ́n wọnú ìlú náà wá láti dáàbò bo ẹ̀mí àwọn ènìyàn náà. Lára àwọn ènìyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tán jí gbé wọgbó lọ méjèèjì ọ̀hún ó ní Muhammadu Rufai, Sakiru Musa, Bala Usman, Aisatu Usman, Bilikisu Isiya, Sadiya Usman àti Wasila Usmanu tí wọ́n ti jí wọn gbé wọ inú igbó lọ báyìí lánàá ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tá à ń lò lọ́wọ́ yìí ti ṣe ọjọ́ 28. Òun náà ní ìròyìn jáde wípé ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn àti ìyàwó rẹ̀ ti ìjọ Anglikanu tí wọ́n gbé ní agbègbè Nísì ní ìjọba ìbílẹ̀ tí ń kú bákan náà yìí, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí àwọn náà gbé, èyí tí wọ́n pe orúkọ olùṣọ́ àgùntàn náà ní Edwin Achi àti ìyàwó rẹ̀ Sarah Achi. Nínú ìtàn ni àwọn agbébọn náà wọ́n dìídì mọ̀ọ́mọ̀ wọ inú ilé wọn tí wọ́n ń gbé ní agbègbè Nísìyí, níbi tí wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ palẹ̀ àwọn méjèèjì máa wọ inú igbó lọ. Títí di àkókò tá a fi ń kúrò yìí jọ, a kò tí ì rí nǹkan kan gbọ́ o láti ọ̀dọ̀ àwọn aláṣẹ ní ìpínlẹ̀ Kaduna lórí ètò ààbò àwọn ènìyàn náà, pàtàkì jùlọ àwọn ènìyàn mẹ́sẹ̀sán tí wọ́n jí gbé láàrin ọjọ́ kan sí kejì ní ìpínlẹ̀ náà. Mo wá mórílẹ̀ ìpínlẹ̀ Taraba báyìí, níbi tí àwọn ọmọ ogun ilẹ̀ yìí ti ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi tá sì dóòlà ènìyàn kan kalẹ̀ kúrò lákàtà àwọn ajínigbé. Àwọn ọmọ ogun ya bo àwọn ajínigbé nínú igbó tí wọ́n fi ṣe ibùba wọn. Wọ́n gba arákùnrin kan tán jí gbé kalẹ̀ nígbà tí ọwọ́ tẹ ọ̀kan lára àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti Operation White Stroke ní abẹ́ 6 Brigade ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ takuntakun tán sì dóòlà arákùnrin tó jẹ́ Alhaji Ali Adamu, èyí tí wọ́n jí gbé ní ọjọ́ 29 oṣù kẹwàá ọdún tá a wà yìí ní ìjọba ìbílẹ̀ Lawu tí ń ṣe ìpínlẹ̀ Taraba, léyìí tí wọ́n ní lásìkò tó ń sùn lọ́wọ́ ní iwájú ta rẹ̀ ó ní àwọn oníṣẹ́ láabi náà wọnú ilé náà lọ tí wọ́n sì gbé jáde tí wọ́n gbé wọ inú igbó lọ. Nínú àlàyé ẹni tó jẹ́ alukoro fìdíhẹ fún ikọ̀ ọmọ ogun ti Operation White Stroke yìí, èyí Lieutenant Umaru Muhammadu tó ṣe, ó sọ nímọ̀ wípé ìròyìn náà dé ti igbó àwọn bá ta kọ́sọ́ táwọn sì ta mọ́ra náà bá ṣe bẹ́ẹ̀ tẹ̀lé àwọn oníṣẹ́ láabi ajínigbé ọ̀hún lásìkò tí wọ́n jọ dojú ìjà kọra wọn. Ó lọ́wọ́ ikọ̀ ọmọ ogun lè yìí ló dùn wọ́n lára dáadáa náà bá ṣe bẹ́ẹ̀ fi arákùnrin Alhaji Ali Adamu tí wọ́n jí gbé yìí wọ́n filẹ̀ síbi tó wà, làwọn bá bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ wípé kójúmọ́ rí bí o, gbogbo ara báyìí òun lóògùn rẹ̀ ìfẹ́ àfẹ́wé náà sá wọnú gbó lọ. Lẹ́yìn tí ó di ọgbọ̀njọ́ mọ́júmọ́ èní tí ń ṣe ọgbọ̀njọ́ oṣù kẹwàá ọdún tá a wọ̀ yìí, ó ní àwọn ọlọ́dẹ ìbílẹ̀ àtàwọn fìjìláńtẹ́ làwọn náà wá ṣe alamí ní gbogbo agbègbè náà níbi agbègbè tó pè ní Maraban Kuni, níbi tí wọ́n ti fi páńpẹ́ òfin gbé arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Láúláwù Àdàmú, ẹni 30 ọdún, èyí tí wọ́n ní ó ti jẹ́wọ́ wípé òun lọ́wọ́ nínú ìjínigbé Alhaji Ali Adamu ní ọjọ́ 29 oṣù tá a wà yìí, kó tó di pé àwọn ọmọ ogun lè yóò lọ síbi tí wọ́n ti fi páńpẹ́ òfin fún tán ti fi páńpẹ́ òfin gbé. Wọ́n ṣe ní àlàyé pé àwọn ọ̀dọ́ langba Tinubu wọ́n ti lù ú lálùbami òkú kan tó ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí rẹ̀ lọ sí ilé ìwòsàn nílẹ̀ tí wọ́n ní lẹ́yìn tó bá ti gbádùn tán yóò máa jẹ́jọ́ lórí ìwà ìjínigbé tí wọ́n ṣe ní àlàyé pé wù. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Zamfara, wọ́n ti dóòlà ẹ̀mí àwọn tó ṣe bẹ́ẹ̀ jí gbé, wọ́n sì ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn agbébọn ní ìpínlẹ̀ ọ̀hún.
Ikọ̀ ọmọ ogun Operation Fansan Yamma náà tó ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ takuntakun ní agbègbè tó pè ní Kúṣèré àti Wanzamayi tí ń ṣe ìjọba ìbílẹ̀ Sàfẹ́ ní ìpínlẹ̀ Zamfara náà. Nínú àlàyé tí wọ́n ṣe níṣẹ́ náà sọdúnmọ̀ wípé ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn tí wọ́n ti jí gbé ní agbègbè ní ìjọba ìbílẹ̀ tó pè ní Bakori tí ń ṣe ìpínlẹ̀ Katsina, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ farasinko sí inú igbó kan ní ìpínlẹ̀ Zamfara yìí lẹ́yìn tí wọ́n já àwọn ènìyàn náà gbé níbi tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó ti ń ṣe bẹ́ẹ̀ wọ igbó lọ láti ṣe àwárí àwọn ènìyàn náà náà ti kẹ́fín ara wọn tán sì rọ̀jò ìbọn léra wọn lórí. Níṣe ni ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ló dùn àwọn oníṣẹ́ láabi náà tó dùn wọ́n lára dáadáa o. Ọ̀gọ̀rọ̀ táì tí mọ nǹka wọn náà ni wọ́n ṣekú pa nínú àwọn agbébọn ọ̀hún nígbà tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí àwọn ènìyàn tí wọ́n ti jí gbé lákàtà wọn kalẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní ọ̀kadà mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n bá ní àkàtà àwọn ènìyàn náà pẹ̀lú àwọn òǹjọ́ olóró oríṣiríṣi èyí tí wọ́n bá ní ọwọ́ wọn. Eléyìí náà jẹ́ ìròyìn ìṣẹ́gun èyí tí kọ́mọ́gùn lèyí tí wọ́n ń ṣe lórí pé ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà yóò wà ní àlàáfíà. Bí bá sọ wípé ọkàn àwọn ajínigbé kò ní balẹ̀, bẹ́ẹ̀ ni wọn ò ní rọ́wọ́ mú, wọn ò sì ní ọwọ́ yọ, ẹ sàmì àdúrà ní. Ìpínlẹ̀ Enugu olèlè tó ti wáyé o níbi tí àwọn ọlọ́pàá méjì péré tó ti gbé náà jà kojú àwọn ajínigbé tó fẹ́ ṣe bẹ́ẹ̀ jáwọn ènìyàn gbé ní òpópónà Nsukka tí ń ṣe ìpínlẹ̀ Enugu. Òpópónà tó pè ní Ogo sí Òpì Nsukka tí ń ṣe ìpínlẹ̀ Enugu oníṣẹ̀lẹ̀ náà ti wáyé lánàá tí ń ṣe ọjọ́ 29 oṣù tá a wà yìí níbi tá ti ṣe ní àlẹ́ wípé àwọn ajínigbé ó ní wọ́n dá ọkọ̀ èrò lọ́nà tí ó ń ṣe bẹ́ẹ̀ kó àwọn ènìyàn ṣe ìrìn àjò lọ, tá sì gbìyànjú láti já àwọn ènìyàn náà gbé, ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ ti ọlọ́pàá tó wà ní ìtòsí wọ́n ti gbọ́ ìròyìn náà náà bá ṣe bẹ́ẹ̀ ṣínà ìbọn bolẹ̀ pẹ̀lú àwọn ajínigbé ọ̀hún nínú tí wọ́n ní ọlọ́pàá méjì péré ó ní wọ́n dúró tọ́ tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ gbé náà jà wojú wọn níbi tán ní àwọn ajínigbé náà wọn ò láǹfààní láti ṣiṣẹ́ wọn mọ́, wọ́n bá sá lọ wọ inú igbó tó wà ní agbègbè náà lọ kó tó di pé àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù wọ́n dé. Ilé náà lẹ́ ń wò lójú mọ́ọ̀máwòrán etí ọlọ́wọ́ bọ́tìnì wa tí ó tún bá wa ṣe bẹ́ẹ̀ ṣe àlàyé rẹ̀ ní kíkún pẹ̀lú bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ gbé fọ́nrán ọ̀hún wọlé lè ti ṣe àfihàn ìṣẹ́gun ńlá táwọn ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo tó kù tí wọ́n ń ṣe láti lè rí dájú pé ètò ààbò tó péye ó wà lórí ẹ̀mí oníkúlùkù.
This one for Gogo Road. I see the sword. Eh? Opi Gogo Road. Omo. Hey.
Ẹ káàbọ̀ padà. Eléyìí náà ní fi máa ṣe ẹnu mi ní dédé síbi fún ti àsìkò yìí nípa ìròyìn tá a gbé jáde lánàá èyí tó ń ṣẹlẹ̀ nílùú Ilé Ogbó tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun níjọba ìbílẹ̀ Ayédire. Oríṣiríṣi àtẹ̀jíṣẹ́ náà láti gbà àti àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi níbi tá a ti ṣe ní àlàyé wípé kò yẹ kí a ṣe bẹ́ẹ̀ gbé fọ́nrán bí wọ́n ṣe ń gbé orò náà jáde lọ sí ààfin ọba Abibu Kádàrá Olú ti Ilé Ogbó. Wọ́n ṣe ní àlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan báyìí ló jẹ́ nǹkan àṣírí, àmọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ti mọ̀ wá lórí ìkànnì ALF Yorùbá ti fi wípé bọ́rọ̀ bá ṣe rí bẹ́ẹ̀ náà la ṣe máa ń kanjú abẹ níkù àgbéjáde láti fi tàbùkù àṣà àbí ìṣe ilẹ̀ káàárọ̀ òjìrè, ṣùgbọ́n bí ó bá ṣe rí àti bó ṣe yẹ òun náà ni ó ṣe yẹ kí a mọ̀ sọ, ká má dọwọ́ bo òtítọ́ ọ̀rọ̀ mọ́lẹ̀. Òun náà lẹ́yìn tẹ́jọ́ lólùfẹ́ wa tẹ̀fín ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n wa ní gbogbo ìgbà àti gbogbo àsìkò àtọrọ àforíjì níbikíbi tí ó bá ti lè rí bákan lára oníkúlùkù wa, kì í ṣe pé a fi ń ba àṣà àti ìṣe wa lórúkọ jábí balẹ̀ Yorùbá lójú jẹ́ o. A tún ṣe àfihàn fọ́nrán pẹ̀lú bí ìròyìn náà ṣe tún tẹ̀ wá lọ́wọ́ wípé àwọn olùgbé agbègbè náà ti ṣe ìlú Ilé Ogbó wọ́n tún tẹ̀síwájú nínú ìfẹ̀hónú wọn lónìí. Wọ́n wá lọ sí olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun tí ń ṣe Òṣogbo láti lọ ṣe ìfẹ̀hónú ọ̀hún wípé àwọn ò fẹ́ ọba Abibu Kádàrá Olú ti Ilé Ogbó lórí àléfà mọ́ látàrí gbogbo àwọn kò ṣe déédé èyí tí wọ́n ní ọba náà ó ń wù níwà. Títí di ìgbà tájọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV, ó ní ẹ ṣé o, ọlọ́bẹ̀ iṣẹ́ yìí tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú ǹjẹ́.
Orúkọ mi ò ní yí padà títí dìgbà náà. Àyànfẹ́ Elédùmarè ọ̀nà lèmi jẹ́. Tẹ́ bá níròyìn kan tẹ́ fẹ́ pè wá sákìyèsí rẹ̀, ẹ kàn sí wa lábẹ́ aṣọ látàrí nọ́mbà tá a fi sójú mọ́ máwòrán ọ̀hún. Tẹ́ bá sì lákìyèsí kan tẹ́ fẹ́ pè wá sí, ẹ mọ́tẹ̀tì.
ALF Yorùbá TV.